Mo fi ó kọ Ládọjà jí ata, mo fi dá ọ̀nà tí ọ̀dẹ̀rùn. Bí n bá fa wàhálà, bí a ṣe máa ń fa àtàwọn ẹ̀rí, màá ní Ládọjà, màá ní Ládọjà lọ́rẹ́ mi. Bọ́lọ́pàá bá ti dé tí wọ́n mú petition dé pé láti Àbújá, màá ní àbẹ́ ń kú lọ. Tí n bá àwọn bá ti pé àwọn ọlọ́pàá Àbújá ti wà ń ta, tí n bá gbé mọ́tò báyìí, tí n bá jáde ládùúgbò, tí lé Ládọjà máa ń lọ. Ọ̀gọ́ pé àmì kí ló dé? Àbẹ́ wàá gbà mí sà, mọ̀kẹ́ ìjókòó nílé ni wọ́n ní wọ́n mú petition kan wá. Kí ló lọ́ fà má ẹ bí o ti ẹ̀ mọ́ fún mi ní fóònù yẹn, fún mi ní fóònù, àbá fún mi fóònù. Bí ó ṣe mọ fún alákàkiri ni ẹ ta ló ránṣẹ́? Olúwa mi, àmì ẹ sá farabalẹ̀. Olúwa mi, olóòótọ́ la jà, ìjà yẹn ọ̀lọ́ títí. Mo lọ gbé mọ́tò Kútọ́nù, custom dá mi ló, èmi bá wọn jà, mo bà mọ́tò wọn jẹ́, mo dẹ̀ gbé mọ́tò escape, mo gbé mọ́tò mi wá léwẹ̀ pé mo lọ ra nǹkan mi. Ẹ kí ló ti wọ́n ṣe duty? Ọ̀gá, owó yẹn Nàìjíríà jẹ́. Ọ̀gá, ẹ fi ẹ lẹ̀, ẹ bá ń pè wọ́n, yọ pa náà mọ́lẹ̀ ni. Tí wọ́n bá sọ fún mi pé Ládọjà ọ̀dọ̀ba síbi ní jiyàn, mo tún wá di ọmọ ọba Olúbàdàn lénìí.